Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Glory be to God in heaven.
Gbogbo ògo ni fún Ọlọ́run wa.
All glory to our God, our supporter, the God of the world, the God that surrendered everything unto us.
Alátìlẹ́yìn wa. Ọlọ́run ọ̀rọ̀ náà. Ọlọ́run tó ń yọ̀ǹda ohun gbogbo fún wa. A ti ṣe ọlọ́ba lálẹ́ yìí.
We pay homage to you this night.
Adágún padà sí ọ̀dọ̀ rẹ.
Return all glory back to you.
A tún ti wọ oṣù February.
We've entered into the month of February.
Òní lọ́jọ́ kẹrin oṣù kejì 2026.
Today is the fourth day of February 2026.
Ìwọ náà ni o.
It is you.
Ó tọ́pẹ́ wá ti súnmọ́ etílé.
Our Otokpe has drawn near.
February 15.
February 15.
Gbogbo ẹ̀ la yọ̀ǹda fún ọ.
We surrender it all to you.
Lálẹ́ yẹn tún bá wa sọ̀rọ̀.
Tonight, speak to us.
Ẹni tó yẹ ká bá pàdé, ẹ darí ẹsẹ̀ wa ká lè pàdé rẹ̀.
The one that we ought to have an encounter with, lead our path so that we could meet the person.
Àmín.
Amen.
Lálẹ́ yìí, mo ń bẹ̀rẹ̀ àkórí tuntun.
Tonight, I'm starting a new topic.
Ẹni tí ó yẹ kí o bá pàdé.
The person you need to have an encounter with.
Genesis 32 verse 1.
Genesis 32:31.
Ẹni tí ó yẹ kí o bá pàdé.
The person you need to have an encounter with.
32 verse 1.
Genesis 32:1.
Ọ̀yá.
Jákọ́bù sì ń lọ ní ọ̀nà rẹ̀, àwọn áńgẹ́lì Ọlọ́run sì pàdé rẹ̀.
Bẹ́ẹ̀ni. Wow.
And Jacob went on his way, and the angels of God met him.
Bẹ́ẹ̀ni. Òní lọ́jọ́ kẹrin oṣù kejì 2025.
Today is 4th of February, year 2025.
Sátidé tó ń bọ̀ yìí, ìyẹn on the 7, òun ní ìṣòro wa.
This coming Saturday, on the 7th, is our vigil.
Ah, mo fẹ́ kó wá.
I want you to attend it.
Aago 10 la máa ń bẹ̀rẹ̀.
We start 10 p.m.
February 15 ni ó tọ́pẹ́ wa.
February 15th is our Otokpe, and it shall be well with you.
Yóò sì dára fún yín. Ẹ ṣé.
Thank you.
Now, orin ni mo máa kọ.
I will sing this song.
Má gbàgbé àkórí ẹni tó yẹ kó o bá pàdé.
Don't forget the topic, the person you ought to have an encounter to.
À ń jáde lọ lónìí Olódùmarè.
We are going out today, Holy Spirit.
Jíjáde wa ká má pàdé àgbákò.
Our going out, we should not be unfortunate.
Ohun tá ó jẹ là ń wá lọ bàbá.
We are going to fend for what we will eat.
Má jẹ́ á pàdé ohun tí yóò jẹ wá.
Don't let us come across things that will eat us.
Àmín.
Amen.
Ní ìjáde rẹ àti wọlé rẹ,
You're going out and you're coming in.
ìwọ kò ní pàdé àgbákò.
You will not encounter evil.
Ìwọ kò ní pàdé lèṣù.
You will not encounter devil.
Ìwọ kò ní pàdé lénìní.
You will not encounter antagonizer.
Ìwọ kò ní pàdé ẹni tó máa bà tìrẹ jẹ́.
You will not encounter the one that will destroy your life.
O ò ní pàdé ohun tó máa jẹ́ ọ́.
You will not encounter the person that will devour you.
Ìwọ kò ní sùn nínú ọgbàrá ẹ̀jẹ̀.
You will not sleep in the pool of blood.
Ìwọ ò ní pàdé oníwàhálà.
You will not encounter the troublesome people.
Ìwọ wà ní kó sọ àwọn ajínigbé.
You will not get into the hand of the kidnapper.
Àmín. Nínú ìrìn àjò ẹ̀dá, èèyàn nílò láti bá ẹnìkan pàdé.
Amen. In the man's journey, you need to meet someone.
Ẹni tí ó máa fún ayé rẹ ní ìtura
The one that needs to give your life comfort, or the one that will interpret your dreams.
tàbí ẹni tó máa túmọ̀ àlá rẹ. Ẹni tí ènìyàn bá bá pàdé
The person that one have an encounter with will tell us how your future will be.
máa sọ bí ọjọ́ ọ̀la yóò ṣe rí. I pray a man like Chief Butler
Mo gbàdúrà ènìyàn bíi Chief Butler
who will link you to your destiny helper.
tó máa darí rẹ sí ọ̀dọ̀ olóore àyànmọ́ rẹ, lọ bá a pàdé ní ọ̀la.
Go and meet him tomorrow. Your butler, Agbọ́tí ọba.
Amen. Agbọ́ tí ọba.
Your butler shall connect you to your palace in Jesus' name.
Agbọ́ tí ọba rẹ ó máa ṣe okùnfà ẹ dé ààfin lórúkọ Jésù.
A ní ní ti ìwọ, ẹni tí ayé rẹ nílò, lọ bá pàdé lẹ́yìn wàásù yìí.
I said concerning you, the one that your life needs, have an encounter after this sermon.
Wò ó, ìbápàdé tí àwọn ènìyàn kan ní
Behold, the encounter that some people have, have given them testimony to the extent that the story changed to glory.
ti fún wọn ní ẹ̀rí tó bẹ́ẹ̀ tí ìtàn ayé wọn yí padà sí ògo. Ìtàn wọn ti yí padà sí ọlá,
The story have changed to honor, good position, and great place.
ibi rere àti àyè ńlá. Ìbápàdé ọjọ́ kan ló bí ìyanu náà.
A day encounter better the miracle.
Bákan náà, àwọn kan ti bá ènìyàn mìíràn pàdé, ayé wọn bàjẹ́, wọ́n sọ ayé ẹlòmíì di kòròfo.
So likewise, some people have had an encounter with some people, their life is destroyed. They turn some people's life to empty.
Bákan náà, àwọn kan sunkún pé kí ni ó mú mi pàdé ẹni tí mo pàdé.
Some people are shedding tears. That why did I meet the person I met?
Ní ti ìwọ tó ń gbọ́ mi ní àkókò yìí, ìwọ máa bá olóore àyànmọ́ pàdé
As for you, my listener, this time, you have an encounter with your destiny helper.
nínú oṣù February yìí ní orúkọ Jésù.
In this month of February, in Jesus' name, amen.
Àmín. Ẹsẹ̀ àkórí wa, Genesis 32 verse 1.
Our Bible text, Genesis 32 verse 1.
Genesis 32 verse 1.
Genesis 32 verse 1.
Ó ní Jacob sì ń lọ ní ọ̀nà rẹ̀.
Say, and Jacob went on his way, and the angels of God met him.
Àwọn áńgẹ́lì Ọlọ́run sì pàdé rẹ̀. Wọ́n pàdé ẹ̀ ní ọjọ́ pàdé ra wọn.
They met him. They had an encounter.
Wọ́n máa ń kọrin kan báyìí.
They sing a song this way.
Wọ́n ní Jésù ló mú wa pàdé ara wa.
It is Jesus that make us have an encounter.
Aha. Now, Ọlọ́run tó dá ọ, tó ní ọ, tó dá gbogbo ènìyàn.
The God that created you, that created everyone,
Yà yóò mú ẹ Pàdé ẹni tó máa ṣe ayé rẹ lóore.
Will make you meet the person that will favor your life.
Wo ohun rere ni Jacob pàdé.
Jacob met good thing.
Ohun ayọ̀ ni Jacob pàdé.
Jacob met joyous thing.
Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ló máa rí fún ìwọ náà.
So shall it be for you in your journey.
Nínú ìrìn àjò rẹ, àwọn áńgẹ́lì Ọlọ́run wọ́n máa pàdé rẹ.
The angel of the Lord will have an encounter with you in Jesus' name.
Ní orúkọ Jésù. Ènìyàn bí áńgẹ́lì, áńgẹ́lì bí ènìyàn, ó máa pàdé wọn ní orúkọ Jésù.
Someone like angel, angel like man, you have an encounter with them in Jesus' name.
Àwọn tó máa tún ayé rẹ ṣe, àwọn tó máa mú ẹ gbàgbé ìṣẹ́, ó máa pàdé wọn.
Those that will rebuild your life, those that will make you forget your poverty, you meet them.
Ìbápàdé Jacob pẹ̀lú àwọn áńgẹ́lì ó jẹ́ kí ó bá ojú rere pàdé
The encounter of Jacob with the angel made him have made favor
lójú lọ́dọ̀ Ísọ̀ arákùnrin rẹ̀.
from Esau, his brother.
Nítorí bí Jacob ti gba ìbùkún ìsúre
Because as Jacob has received the blessing of from their father Isaac,
látẹnu bàbá wọn Ísáàkì, àti ìgbà náà ni Ísọ̀ ti ṣèlérí wípé
since then Esau made a promise that
ọjọ́ tí òun bá pàdé arákùnrin òun Jacob,
any day he meets his brother Jacob, that is the day he will kill him.
pé ọjọ́ náà lòun yóò pa á. Ó wà nínú Genesis 27 verse 41.
Is in the book of Genesis 27 41.
Genesis 27 verse 41.
Genesis 27 verse 41.
Ísọ̀ sì kórìíra Jákọ́bù
Ísọ̀ sì kórìíra Jacob nítorí ní tí bàbá rẹ̀ sùn fún un.
nítorí ire tí bàbá rẹ̀ sún fún un. Ísọ̀ sì wí ní ọkàn rẹ̀ pé, ọjọ́ ọ̀fọ̀ bàbá òun súnmọ́ etílé.
Ó wí ní ọkàn rẹ̀ pé
Nígbà náà ni èmi ó pa Jákọ́bù arákùnrin mi.
Jacob ó sọ gbangba, kò yọ sọ.
And Esau hated Jacob because of the blessing wherewith his father blessed him. And Esau said in his heart, "The days of mourning for my father are at hand. Then will I slay my brother Jacob."
Gbogbo ẹni tó lérí ohun búburú sí ọ,
Everyone that have bad thing towards you,
ẹni tó ní ìlérí búburú láti pa ọ́ lábẹ́tìbàtì kò ní lè mú iṣẹ́.
Amen. Those that promise to do evil to you will not be able to fulfill it.
Ọlọ́run máa di lọ́wọ́.
The Lord will hinder them.
Gbogbo abiyamọ, ò ní ṣòfò ọmọ, ò ní sunkún àwọn ọmọ rẹ.
Every parent, you will not mourn your children. You will not weep over your children.
Èṣù kò ní rí ohunkóhun gbà lọ́wọ́ rẹ.
Devil will not have anything to take from you.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Wo ìbápàdé Jacob pẹ̀lú àwọn áńgẹ́lì Ọlọ́run.
Behold, the encounter of Jacob with the angel of God.
Òun ló jẹ́ kó rí ojú rẹ̀ lọ́dọ̀ Ísọ̀ arákùnrin rẹ̀.
That was what made him have find favor before Esau when they met.
Nígbà tí wọ́n pàdé, Bíbélì wípé Ísọ̀ sì súré láti pàdé rẹ̀.
The Bible says Esau ran to meet to welcome him and held him and hold his neck and kissed him, and they wept.
Ó sì gbá a mú, ó sì rọ̀ mọ́ ní ọrùn, ó sì fi ẹnu kò ní ẹnu, wọ́n sì sọkún. Wo ẹnikẹ́ni tó fẹ́ bá olóore àyànmọ́ pàdé,
Behold, whoever wants to have an encounter with destiny helper, let them have an encounter with God, the creator of all things.
jẹ́ kí ó kọ́kọ́ pàdé Ọlọ́run ẹlẹ́dàá ohun gbogbo. Lórúkọ Jésù.
In Jesus' name.
Gbogbo ẹni tó ti ń bínú sí ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí wọ́n bá ti ń pàdé rẹ, wọ́n máa yọ́nú sí ọ.
Everyone that is angry through you before, once they meet you, they will be glad at you.
Ó máa rí àánú lójú wọn.
You will find favor with them.
Lórúkọ Jésù.
In Jesus' name, amen.
Àmín. Wò ó, kí Mósè tó pàdé Áárónì arákùnrin rẹ̀,
Behold, before Moses have an encounter with Aaron, his brother,
Mósè tí kọ́kọ́ pàdé Ọlọ́run àwọn Hébérù
Moses have an encounter with the God of Hebrew at the Mount Horeb.
ní orí òkè Hórébù nínú Exodus orí 3 ẹsẹ̀ 1 to 3.
In the book of Exodus chapter 3 verse 1 to 3.
Exodus orí 3, ṣẹ́ni sáré bá mi ka ẹsẹ̀ kan àbí méjì.
Exodus chapter 3 verse 1 to 3.
Exodus orí 3 ẹsẹ̀ 1.
Exodus chapter 3 verse 1 and
Mósè sì ń ṣọ́ agbo ẹran Jẹ́tírò bàbá aya rẹ̀, àlùfáà Mídíánì.
Bẹ́ẹ̀ni.
Ó sì dá agbo ẹran lọ sí apá ẹ̀yìn ijù, ó sì dé Hórebù, òkè Ọlọ́run.
Òkè Ọlọ́run.
Áńgẹ́lì Olúwa sì farahàn án nínú ọ̀wọ́ iná láti inú àárín ìgbẹ́.
Áńgẹ́lì Olúwa farahàn
Òun sì wò, sì kíyèsí, iná ń jó, ìgbẹ́ náà kò sì run.
Sì kíyèsí, iná ń jó, ìgbẹ́ Kò run o.
Mósè sì wí pé, ǹjẹ́ èmi ó yí padà sí apá kan, èmi ó sì wo ìran ńlá yìí, èéṣe tí ìgbẹ́ yìí kò fi run?
Ẹ bá mi ka verse 2 and 3.
And the angel of the Lord appeared unto him in a flame of fire out of the midst of a bush. And he looked, and behold, the bush burned with fire, and the bush was not consumed. Verse 3. And Moses said, "I will now turn aside and see this great sight, why the bush is not burned."
Wo Joseph alálàá, kí àlá rẹ̀ tó ṣẹ, ó ti kọ́kọ́ pàdé Ọlọ́run tó fi àlá hàn kó tó pàdé olórí aláṣẹ,
Joseph the dreamer, before his dream was fulfilled, he met God that shielded him. Before he met the chief cook,
ẹni tó mú Joseph alálàá dé ààfin.
the one that brought Joseph the dreamer to the palace.
Chief butler. Apostle Paul, ní ìgbà tí ayé rẹ̀ máa ní ìtumọ̀, ńṣe ló kọ́kọ́ pàdé Jésù Kristi.
Apostle Paul, when his life will have meaning, he met Jesus.
Nínú ìwé Ìṣàpọ́sítélì orí 9 ẹsẹ̀ 3.
In the book of Acts of Apostles chapter 9 verse 3.
Ìṣàpọ́sítélì orí 9 ẹsẹ̀ 3.
Acts of Apostles chapter 9 verse 3.
Bíbélì pé ó sì ṣe Bí ó ti ń lọ, ó sì súnmọ́ Damascus.
The Bible says And it came to pass as he was going, and he was near Damascus, suddenly from heaven shined round about him a light.
Lójijì, láti ọ̀run wá, ìmọ́lẹ̀ sí ìmọ́lẹ̀ yíká. Jésù Kristi ni ìmọ́lẹ̀ náà.
Jesus Christ is the light.
Ìbápàdé Paul pẹ̀lú Jésù Kristi mú ìyípadà lábà.
The encounter of Jesus Christ and Paul brought a great change to him.
Tó bẹ́ẹ̀ tí ọ̀daràn tó fi di apọ́stélì.
To the extent that a criminal become an apostle.
Wo, kò sẹ́ni tó lè bá Jésù pàdé
There is no one that could have an encounter with Jesus that his life will be same.
kí ayé rẹ̀ tún wà bákan náà. Ìbápàdé tí Pétérù bá Jésù pàdé,
The encounter that Peter had with Jesus
ó sọ Pétérù di apẹja ènìyàn.
made Peter a fisher of men.
Ah, bákan náà, ọkùnrin kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Onésímù.
Likewise, a man called Onesimus, Onesimus, he met Jesus in the prison that changed his life.
Nínú túbú ni ó ti bá Jésù pàdé tí ayé rẹ̀ fi yí padà. Ayọ́kọ́ máa mi ka Fílímọ́nù ẹsẹ̀ 11.
Philemon chapter 11.
Fílímọ́nù ẹsẹ̀ 11.
Philemon chapter 11.
Ní ìgbà kan rí.
Nígbà kan rí, ẹni tí ó jẹ́ aláìlérè fún ọ, ṣùgbọ́n nísinsìnyí ó lérè fún ọ àti fún mi.
Yes. Bẹ́ẹ̀ni fún ọ.
Which in time past was to thee unprofitable, but now profitable to thee and to me.
Ah, mo gbàdúrà ní ọdún yìí.
I pray this year, your life will be profitable.
Ayé rẹ máa ní èrè. Ah, ayé rẹ máa ní èrè.
Your life will be profitable.
Iṣẹ́ rẹ máa ní èrè.
Your business will be profitable.
Ìyípadà rere máa dé bá ayé rẹ.
Amen. Good turnaround will come to your life.
Àmín.
Amen.
Wá wo ẹsẹ̀ 15 àti 16.
Verse 15 and 16.
Nítorí bóyá ìdí rẹ̀ ní èyí tí ó fi kúrò lọ́dọ̀ rẹ fún ìgbà díẹ̀, kí ìwọ kí ó ba lè ní títí láé, kì í ṣe bí ẹrú mọ́, ṣùgbọ́n ó ju ẹrú lọ, arákùnrin olùfẹ́, pàápàá fún mi, mélòó mélòó jù bẹ́ẹ̀ lọ fún ọ, nípa ti ara àti nípa ti Olúwa.
Lè ní. Verse Ẹrú lọ. Oh, yeah.
For perhaps he therefore departed for a reason, that thou shouldest receive him forever. Verse 16. Not now as a servant, but above a servant, a brother beloved, specially to me. But how much more unto thee, both in the flesh and in the Lord.
Ah, ohun ọlá ni o tó bá bá Jésù pàdé o.
It is a great thing of honor if you have an encounter with Jesus.
Ìwọ wo ló ń gbọ́ mi tí ò tí ì bá Jésù pàdé?
Who are those listening to me that you're yet to have an encounter with Jesus?
Òní ní ọjọ́ ìgbàlà rẹ̀.
Today is the day of your salvation.
Fi ayé rẹ fún Jésù lónìí.
Give your life to Jesus today for you to become saved.
Kí o lè di ẹni ìgbàlà. Ìwọ nílò ẹnìkan láti bá pàdé kí ohun tí Ọlọ́run sọ nípa rẹ
You need someone to have an encounter with. For everything God has said concerning you, to so that you can do it.
Kí ó lè ṣe é. Àní ìwọ nílò láti bá àwọn olùrànlọ́wọ́ àyànmọ́ pàdé
You need to have an encounter with your destiny helper so that you could fulfill destiny.
kí o lè mú àyànmọ́ ṣẹ, kí wá sáyé rẹ má bàa jẹ́ asán.
So that your coming to this world will not be in vain.
Nítorí náà, Ẹ̀mí mímọ́ máa darí ìrìn ẹsẹ̀ rẹ
So therefore, Holy Spirit will direct your path for you to have an encounter with your destiny helper.
kí o lè bólú lọ́wọ́ àyànmọ́ pàdé. Arákùnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Sọ́ọ̀lù ọmọ Kíṣì.
The man that is called Saul, the son of Kish,
Ìbá má ti mọ ìpinnu Ọlọ́run bí kò ṣe ìgbà tí ó bá wòlíì Samuel pàdé,
he wouldn't have known the determination of God. Not until he met Prophet Samuel that the prophet says, 1 Samuel chapter 9 verse 20.
tí wòlíì wí pé Samuel kìíní orí 9 ẹsẹ̀ 20. Samuel kìíní orí 9 ẹsẹ̀ 20.
1 Samuel chapter 9 verse 20.
Ní ti àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ tí ó ti nù láti ìwọ̀n ọjọ́ 3 wá, má fi ọkàn sí wọn, nítorí tí wọ́n ti rí wọn.
Ní ti àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ Hallelujah.
Síta ni gbogbo ìfẹ́ Ísírẹ́lì wà, kì í ṣe sí ọ àti sí ilé bàbá rẹ.
Kì í ṣe sí ọ àti sí ilé bàbá Yes, oya.
And as for thy asses that were lost 3 days ago, set not thy mind on them, for they are found. And on whom is all the desire of Israel? Is it not on thee and on all thy father's house?
Pàtó ti Samuel kìíní orí 10 ẹsẹ̀ 1.
1 Samuel chapter 10 verse 1.
Samuel kìíní orí 10 ẹsẹ̀ 1.
1 Samuel chapter 10 verse 1.
Ẹ wo ohun tí wòlíì ṣe fún.
Look at what the prophet did to him.
Samuel sì mú ìgò òróró, ó sì tú u sí i lórí, ó sì fi ẹnu kò ó ní ẹnu, ó sì wí pé, kò ṣe pé nítorí tí Olúwa ti fi òróró yàn ọ́ ní olórí ìní rẹ̀.
Amen.
Then Samuel took a vial of oil and poured it upon his head and kissed him and said, "Is it not because the Lord hath anointed thee to be a captain over his inheritance?"
Ìwọ tí ìpè wà ní orí rẹ̀, má ṣe sá mọ́ o.
You that has a call upon your head, do not run away.
Lọ yọ̀ǹda ara rẹ o.
Go and surrender yourself.
Mú àyànmọ́ ṣẹ o.
Fulfill destiny.
Májẹ̀mú kan wà lórí rẹ o.
There is a covenant upon you.
Ọlọ́run yóò bá mi ràn ẹ́ lọ́wọ́.
The Lord will help you.
Nítorí kí ó lè gbọ́ ìlérí Ọlọ́run fún ayé rẹ̀.
So that he could listen, hear the promises of God for his life.
Ọlọ́run fi àyè gba àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ bàbá rẹ̀ tí ó ń ṣọ́ kí ó Sọnù.
The Lord give room for the sheep of his father that is weary to get lost.
Wíwá tí ó ń wá kẹ́tẹ́kẹ́tẹ́ ni ó gbé dé ọ̀dọ̀ wòlíì Samuel.
As he was looking for the sheep, that was what brought him to Prophet Samuel.
Ní orúkọ Jésù, ìwọ máa pàdé Samuel rẹ tí a sọ inú Ọlọ́run fún ọ.
In Jesus' name, you will have an encounter with your Samuel that will tell you the mind of God.
Ní orúkọ Jésù.
In Jesus' name.
Àwọn ará ilé Joseph ń wá ilẹ̀ ní wọn.
The people in the house of Joseph were looking for their inheritance.
Wọ́n rán àwọn amí.
They sent spy.
Àwọn amí ṣe alábàápàdé ẹni tí ó máa fi ọ̀nà hàn wọ́n.
The spy have an encounter with the person that will show them the way.
Ìyẹn la rí nínú ìwé Onídàájọ́ 1:24.
That was what we saw in the book of Judges chapter 1 verse 24.
Ohun tí mò ń bá ẹ sọ ní ọdún yìí ni wípé ó máa bá ẹnìkan pàdé tó máa jẹ́ kí àlá rẹ̀ ó ṣẹ.
What I'm telling you this year is that you have an encounter with someone that will make your dream to be fulfilled.
Ó máa bá ẹnìkan pàdé tó máa jẹ́ kó mú àyànmọ́ ṣẹ.
You have an encounter with someone that will make you fulfill destiny.
Ó máa bá ẹnìkan pàdé tó máa jẹ́ kó wọnú ìlérí ìmúṣẹ Ọlọ́run.
You have an encounter with someone that will make you enter into the promises of God.
Ó yá, ẹ bá mi kà Onídàájọ́ 1:24.
Judges chapter 1 verse 24.
Àwọn amí náà sì rí ọkùnrin kan tí ó ti inú ìlú náà jáde wá, wọ́n sì wí fún un pé, àwa bẹ̀ ọ́, fi ọ̀nà àti wọ ìlú yìí hàn wá, àwa ó sì ṣàánú fún ọ.
Amen.
And the spies saw a man come forth out of the city, and they said unto him, Shew us, we pray thee, the entrance into the city, and we will shew thee mercy.
Verse 25. Ẹ bá mi kà verse 25.
Ó sì fi ọ̀nà àti wọ ìlú náà hàn wọ́n, wọ́n sì.
Òtítọ́. Òtítọ́.
And when he shewed them the entrance into the city,
Nínú ìrìn àjò rẹ nínú ọdún 2026,
in your journey year 2026,
ìwọ máa pàdé ẹni tí Ọlọ́run máa lò fún ọ
you will meet the person that God will use for you to show you the way
láti fi ọ̀nà hàn ọ́ sínú ìṣerere.
into success.
Ó máa pàdé ẹnìkan tó máa fi ọ̀nà hàn ọ́ sínú ògo.
You have an encounter with someone that will show you way into glory.
Ó máa pàdé ẹnìkan tó máa fi ọ̀nà hàn ọ́ sínú okòwò tí ó máa là ọ́.
You have an encounter with someone that will show you the way into the business that will make you great.
Ìwọ máa pàdé ẹnìkan tí ó máa bá ọ sọ̀rọ̀ ìgbàlà
You have an encounter with someone that will speak to you about salvation, for the salvation of your soul.
fún ìgbàlà ọkàn rẹ. Ní orúkọ Jésù, ọ̀nà máa là fún ọ.
In Jesus' name, you make have way.
Ọwọ́ tó mọ̀nà ó máa jáde sí ọ.
The hands that knows the way will come forth to you.
Ọwọ́ tó mọ̀nà ó máa fi ọ̀nà hàn ọ́.
The hand that know the way will show you way.
Wo, àwọn kan mọ̀nà.
There are some people that knows the way.
Àwọn kan ti mọ̀nà.
Some people have known the way.
Ìwọ náà ó yẹ kó mọ̀nà.
You also ought to know the way.
Ọ̀nà rere ni o.
Good way, not bad way.
Kì í ṣọ̀nà burúkú. Ọ̀nà tó bá ìfẹ́ Ọlọ́run mu.
The way that go in line with the will of God.
Tẹ́lẹ̀ ìbò pè ní legit.
That the
So ọ̀nà rere ni o tó jẹ́ òtítọ́.
good way that is true.
Ẹni tí Ọlọ́run máa lò fún ọ láti mú àlá rẹ ṣẹ.
The one that God will use for you to fulfill your dream.
Torí wọ́n ní àlá kan.
Because you have a dream, you have a vision.
Ìwọ ní ìran kan. Ó gbọ́dọ̀ ṣẹ.
It must be fulfilled.
Kò gbọ́dọ̀ gbénú rẹ nìkan.
It must not die within you.
Ó gbọ́dọ̀ wá sí ìmúṣẹ.
It must be fulfilled.
Ìwọ máa bá pàdé.
You will have an encounter with them.
Wò ó, kí Joseph tó lè dé ààfin, àwọn ẹ̀gbọ́n rẹ̀ jù sínú kòtò.
Behold, before Joseph could get to the palace, his brother put him inside the pit.
Lẹ́yìn náà, wọ́n mú jáde.
After then, they brought him out.
Wọ́n tà á ní ẹrú fún àwọn oníṣòwò ará Mídíánì.
They sold him into the slavery to the Midianites.
Nínú ìwé Genesis 37:28.
In the book of Genesis chapter 37 verse 28.
Genesis 37 verse 28.
Genesis 37:28.
Ó ní, nígbà náà, are you there? Nígbà, are you there? Yes.
And Judah said, eh, sorry.
37 verse 28.
Nígbà náà ni àwọn oníṣòwò ará Mídíánì ń kọjá lọ, wọ́n sì fà á, wọ́n sì yọ Joseph jáde nínú ihò, wọ́n sì ta Joseph ní 20 owó fàdákà, wọ́n sì mú Joseph lọ sí Íjíbítì.
Fàdákà.
Then there passed by Midianites, merchantmen, and they drew and lifted up Joseph out of the pit, and sold Joseph to the Ishmaelites for 20 pieces of silver, and they brought Joseph into Egypt.
Nítorí kò tí ì pàdé ẹni tó máa mú dé ààfin ni.
Because he's yet to meet, have an encounter with the person that will take him to the palace.
Ní àwọn ará Mídíánì tún tà á fún Pọ́tífárì ìjòyè Fáráò
That was why the Midianites sold him to Potiphar, the chief of Pharaoh, to act as his servant.
láti máa ṣe ọmọ ọ̀dọ̀. Ìgbà tí Pọ́tífárì ò ṣe ohun tí yẹ kó ṣe,
When Potiphar refused to do what he ought to do, the wife of Potiphar lied against him.
ìyàwó Pọ́tífárì parọ́ mọ́. Joseph láti ilé Pọ́tífárì ó di èrò ọgbà ẹ̀wọ̀n.
From the house of Potiphar, he went to the prison
Nítorí kí ó lè nítorí kó lè pàdé ẹni tó máa mú dé ààfin ni.
so that he could have an encounter with the person that would take him to the palace.
Nínú ọgbà ẹ̀wọ̀n lé ẹni tó máa mú dé ààfin wà.
The person that will take him to the palace is in the prison.
Tí ó bá ti bá agbọ́ tí ọba pàdé, ẹni tó máa mú dé ààfin.
Once he have an encounter with the cupbearer, the person that will take him to the palace.
Joseph sọ ọ̀rọ̀ agbára fún agbọ́ tí ọba.
Joseph said a powerful word to the cupbearer.
Ó wí pé Genesis 40 verse 14.
He said, Genesis chapter 40 verse 14.
Genesis 40 verse 14.
Genesis 40 verse 14.
Ṣùgbọ́n kí o rántí mi nígbà tí ó bá dára fún ọ.
Ṣùgbọ́n kí o rántí mi. Ẹ dúró mà, ẹ dúró mà. Ẹni tó máa tọ́lọ́run máa lò fún ẹ, ó máa rántí rẹ lọ́dún yìí.
Amen. The person that God will use for you will remember you this year.
Ẹni tó máa Mú ẹ débi tí òun lọ, tó máa mú ẹ dé ààfin.
The person that will take you to the palace.
Ọlọ́run ọ̀gá ògo ó máa jẹ́ kó rántí rẹ.
Amen. The Most High God will make you remember you.
Ọdún ìrántí rere rèé o.
Here is the year of good remembrance.
O ò ní dẹni ìgbàgbé.
You will not be forgotten.
Ó yá mà.
Kí o sì fi ìṣeun rẹ hàn fún mi.
Bẹ́ẹ̀ni.
Èmi bẹ̀ ọ́.
Èmi bẹ̀ ọ́.
Kí o sì dá orúkọ mi fún Fáráò, kí ó sì mú mi jáde nínú ilé yìí.
Yes.
But think on me when it shall be well with thee, and shew kindness, I pray thee, unto me, and make mention of me unto Pharaoh, and bring me out of this house.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní àhámọ́ òkùnkùn.
Those of you that is in the bondage of darkness, those of you in the bondage, it is a commandment, authority.
Ẹ̀yin tí ẹ wà ní àtìmọ́lé. Àṣẹ ni o. Ó yá, jáde wá jọba o.
Come out and reign.
Jáde.
Come out.
Ayé ẹ̀kọ́ ló wà yẹn.
You are not in your position.
Jáde.
Come out.
Ìrànlọ́wọ́ kan máa jáde sí ọ.
Help will come to you.
Ohun tó o mọ̀ mẹsẹ̀ tó gbé ẹ dé ọgbà ẹ̀wọ̀n.
Things that you knew nothing about that took you to the prison.
Ọlọ́run máa ru ẹnìkan sókè láti fà ọ́ jáde.
The Lord will inspire someone to bring you out.
Àmín. Wá wo Genesis 41 verse 14.
Amen. Genesis chapter 41, verse 14.
Nígbà náà ni Fáráò ránṣẹ́.
Ó ránṣẹ́.
Ó sì pe Joseph.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì yára mú un jáde kúrò nínú ihò túbú.
Ó ti tó mà.
Then Pharaoh sent and called Joseph, and they brought him hastily out of the dungeon.
Àdúrà mi rè fún ọ.
Here is my prayer to you.
Níbo ló wà tí kì í ṣe àyè rẹ?
Where are you that is not your position?
Ọwọ́ agbára máa jáde sí ọ.
A powerful hands will come out to you and will bring you out.
Ó máa mú ẹ jáde. Ọwọ́ Olúwa máa mú ọ lọ sí àyè rere.
The hands of the Lord will take you to a greater position in Jesus' name.
Ní orúkọ Jésù. Ẹni tí Olúwa máa lò fún ọ láti dé ilẹ̀ ìlérí rẹ.
The person that the Lord will use for you to get to your promised land, go and have an encounter with them.
Lọ bá pàdé. Lẹ́yìn message yìí, ní orúkọ Jésù, wà á débi tí ò ń lọ.
After this message, in Jesus' name, you will get to where you are going.
Ìwọ kò ní ṣe dá dúró mọ́.
You will be unstoppable.
Nígbà tí ìránṣẹ́ Abraham ti bá Rebecca pàdé
When the servants of Abraham have met Rebecca to be the wife of Isaac is unstoppable.
láti jẹ́ aya Ísáàkì, kò ṣe dá dúró. Ìwọ ni mò ń bá wí.
You are the one I'm talking to.
Ò ní ṣe dá dúró.
You will be unstoppable.
Ọwọ́ Ọlọ́run ó jáde sí ọ.
The hands of the Lord should come forth to you.
Ẹni tó máa bá pàdé, ó yá, lọ bá pàdé.
The person you have an encounter with, go and have an encounter with them.
Kí ẹ pàdé ra yín ní ẹsẹ̀ ìgbèjì.
You should meet yourself where you cannot leave yourself.
Kí ó ṣe ohun tọ́lọ́run máa fún ọ.
You should do what God has sent him.
Bẹ́ẹ̀ lórí.
Socially.
Àmín.
Amen.
Fàyè rẹ fún Jésù.
Give your life to Christ so that Jesus can direct you.
Jésù lè darí rẹ.
It shall be well with you.
Bàbá, mo jíṣẹ́ tó rán mi o.
Father, I've delivered the message you sent me.
Gbogbo etí tó gbọ́.
Every ear that listen,
Jẹ́ kí wọ́n pàdé ẹni tó fẹ́ kó pàdé.
let them have an encounter with the person you want them to meet so that the journey will be glorious.
Kí ìrìn àjò wọn lọ́dún yìí kó lè jẹ́ sí ògo. Àmín. Pè mí kí n gbàdúrà fún ọ.
Amen. Call me, let me pray for you.
Ẹ ràn program yìí lọ́wọ́.
Support this program.
Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́ gan.
The Lord will help you.
Bó ti wù kó kéré tó, ṣáà ràn program yìí lọ́wọ́.
No matter how little it is, just help this program.
Wọ́n á pè account number fún ẹ nísìnyí.
They will call the account number for you now.
WhatsApp mi kí n send message sí ọ.
WhatsApp me, let me send this message to you. It shall be well with you.
Àánú Ọlọ́run máa bá yín gbé.
The mercy of the Lord will dwell with you.
Bless you.
God bless Let's meet next week.
Jẹ́ á pàdé ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ní Rock City.
Rock City, 101.9 FM, 8:30 to 9 p.m.
101.9 ní 8:30 to 9. Lọ́jọ́ Wednesday.
on Wednesday.
Á pè mí kí n gbàdúrà fún ọ.
Call me, let me pray for you.
Ah, yóò sì dára fún ọ.
It shall be well with you.
Má gbàgbé ó tọ́pẹ́ wá.
Don't forget our Otope, February 15th.
Ọpẹ́ ọdún February 15. Ah, yóò sì dára fún ọ.
It shall be well with you.
Àánú Ọlọ́run á máa bá ẹ gbé.
The mercy of the Lord will dwell with you.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àmín.
Amen.
Ẹ bá mi pa account number yẹn.
10 17 44 20 18. 10 17 44 20 18. Zenith Bank, Resurrection Bible Church on air.
God bless Àlàáfíà.
God bless you. Peace.